Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ń tá wa ṣe nìyẹn o. Báwo ló dẹ̀ ṣe jẹ́ tó látọ́ sí olúwẹ̀ olúwẹ̀? Kí mo dẹ̀ fẹ́ bí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà bí, mo fẹ́ bí yín, tẹ́ ẹ bá fẹ́ kọ́ látọ́ sẹ́yìn náà, mélòó nú yín ló ń wáyàwó fọ́kọ ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n wọlé, wọ́n wọlé. Mélòó nú yín bí ló ń wáyàwó fọ́kọ ẹ̀? Ojoojúmọ́ ni máa ń sọ fún ìyàwó mi pé ìwọ ò ṣe lè ṣe bí ìyá wa Ayaba Ramat Adédayọ̀ Adéyẹmí Aláàfin, ó ò ṣe lè ṣe wá. Ah, ó lóun náà níwà wọn lọ́wọ́. Mo ní kí níwà náà? Ah, ó ní wọ́n máa ń pọ́nyàn lé, ó náà fẹ́ràn èèyàn, ó náà fẹ́ràn ọkọ wọn gan. Ó ní bó ṣe wà yìí, kò sí tóun ò lè ṣe nítorí mi. Ṣó ti ready? Torí mo fẹ́ káwọn èèyàn gbọ́ kínní ìdáná.
Ó dùn mí pé ìyàwó mi ò sí lé, ó travel out. Mo wá sọ fún kó tó lọ, mo ní mò ń lọ sí kinní ọ̀dọ̀ bàbá lẹ́nu. Ó ní kí ló ń ṣe? Mo ní màmá wa ìyálé kótó, wọ́n pé 75. Ah, ó ní ẹ̀ ah, òun ò bá dẹ̀ fẹ́ wà ń bẹ̀ o. Mo nínú mi á dùn ká ló lè wà ń bẹ̀, ṣùgbọ́n ó láti lọ bọ́mọ mi níbi tó wà. Mo wá ní ìwé dẹ̀ jọ wọ́n díẹ̀ o, ṣùgbọ́n o ò completely rí bíi tiwọn. Ó ní kí ni mo mí? Mo ní sórí màmá yẹn, ok. Ó ní kí n sọ wáì tó ń rí bí wọn. Mo ní wọ́n sọ wáì tó rí bí wọn. Ah, ó láwọn ọjọ́ pupa ni. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n fẹ́ràn ọkọ wọn gan. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n dẹ̀ fẹ́ràn àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni. Ó ní even èèyàn ò lè mọ ẹni tó jọmọ wọn àti kí ó ti ń ṣọmọ wọn. Ó lóun náà dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀. Àmọ́ ní gbogbo àwọn tó ń ṣe sí ọmọ ẹnìkan, ọmọ ẹnìkan ló wà nílé. Ó ní bẹ́ẹ̀ ni. Nìkan lẹ̀ tabára àwọn ọmọ ń ta, a máa ń mú wọn tó bá lọ́mọ kan ṣe kínní àyígbà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀ tájú ọmọ náà ẹ̀ àwọn ọmọ yẹn ti wá tó bíi 10 àbí 11 ń sìn. Mo wá sọ fún ìyàwó mi pé sórí ìyáálé kótó, àwọn ọmọ tí wọ́n fẹ́ẹ̀ tó 40. Wọ́n ní àwọn kan tẹ̀ ní wọ́n ju 40 lọ. Mo ní òkè, mo ń kọ́ ọmọ fọlọ́mọ. Àwọn ọmọ tí wọ́n ń kó wọlé yẹn, ṣé wọ́n mọ bàbá wọn? Olóhùn wọn. Ìyáálé kótó, everybody lọ́mọ wọn. Mo ní olórí ẹ̀ wá ni pé káàtẹ̀ níwọ̀n náà kọ́ ọmọ mọ́ra, no problem. Ìyáálé kótó, wọn kò ṣe lè máa ṣe báwọn ṣe ń bá ọkọ wọn tó ń múbìnrin wá, tó ń múbìnrin wá. Ó wá sọ fún mi pé tí n bá ti ready, pé tí n bá ready, wá ṣe bí. Ṣé mo fọwọ́ sí pé kọ̀ kí wọ́n ti pé ògùn èkúté òun fi gbogbo wa jẹ lọ́pọ̀. So ẹ̀ńtà wa pọ́n lélẹ̀ ní obìnrin tó ń dúró tọkọ ni. Mo wá fásitì wípé gbogbo ẹ̀yin obìnrin yòókù náà, tẹ́ ẹ bá dúró tọkọ yín, ẹ rí i pé àdúrà máa ń gbà. Ẹ ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ ṣe ránu lé ọkọ. Ìranu máa ń kó ṣì wálé ni. Anybody tó bá lọ́kọ tó bá ti mess around, ó ń kó ṣì wálé yẹn ni. So mo fẹ́ bẹ̀ yín, ẹ̀yin obìnrin, torí yín la fi ń sọ̀rọ̀ yìí. Àtàwọn tó máa ń díjú sí mi ni ó, àtàwọn tó máa ń catwalk fún mi ni ó. Ẹ dúró lé ọkọ yín, ẹ má fẹ́ ọkọ ọlọ́kọ.
Ọ̀dẹ̀ rèé, mi ò lè fẹ́ yàwó yàwó ọ̀ka tó parí táàmù yìí, bóyá Ọlọ́run á kó síyàwó mi lọ́kàn, á di ìyáálé kótó, á bẹ́mi náà wá ọmọdé bíi mẹ́rin. Congratulations ma, mo kí yín o.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.